Ọlọ́run arrest yín?
Ẹ kì í ṣe pọ́lọ́run arrest mi o.
No, bí bọ́n ṣe máa ń sí àwọn báwọn onígbàgbọ́ ṣe máa ń sọ pé
Tó ń yẹn jáde sí pé iṣẹ́ Ọlọ́run ni máa ṣe.
Wọ́n lè yẹn nígbà yẹn dé.
Pé iṣẹ́ Ọlọ́run ni máa ṣe.
Now.
Ṣé tó ṣe wá dé ṣe gbà á àbí ẹ gbà á?
Kí lẹ̀ ṣe? Kí ló gbà lọ́wọ́ yín?
Nǹkan ló jẹ́ kí ẹ padà wá gbà.
All right. Nígbà tí ìgbà tí màá ní ìpè, kì í ṣe pé bóyá èèyàn wàásù fún mi.
Kí ló gbà lọ́wọ́ yín?
Ìgbà yẹn mo máa ń sick, máa ń sick gan. Tí n bá rí owó lẹ́nìí, sickness yẹn ló máa gbowó yẹn lọ́wọ́ mi. So sickness yẹn ló tún wá ṣe mí tó fi gbé mi lọ sí church. Meanwhile, church yẹn, mo ti bá wọn, mo ti kó èrò lọ síbẹ̀ bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta tí pásọ̀ yẹn ti jíṣẹ́ fún mi pé Ọlọ́run ló ń fẹ́ lò mí, but gbogbo tó sọ yẹn kò yé mi, kò yé mi. So ìgbà tí àìsàn yẹn wá ṣe mí tí mi ò lè sọ̀rọ̀, wọ́n wá gbé mi lọ sí church yẹn. Church yẹn, bóyá bí ọjọ́ 3 ni mo lò ní lójú kan lẹ̀lẹ́mbẹ̀. So nígbà tí mo jí, mo sọ, wọ́n á rí i pé mò ń sọ àwọn èdè kan lẹ́nu. So wọ́n á rí i pé mò ń sọ èdè yẹn lẹ́nu. So láti ìgbà yẹn, pásítọ̀ wa sọ pé Ọlọ́run fẹ́ lò mí o, pé tí n bá lè fara mọ́ iṣẹ́ Olúwa, pé Ọlọ́run máa lò mí. So láti ìgbà yẹn náà lọ, mo lè lọ church lẹ́ẹ̀kan lọ́sẹ̀ kí n má lọ mọ́.
Ṣọ́ọ̀ṣì tẹ lọ́ngbà yẹn àbí tó gbé lọ́ngbà yẹn, ṣé ṣọ́ọ̀ṣì aláṣọ ẹ̀mí ni àbíjọ aláṣọ ara?
Ìjọ aláṣọ ara ni, ìjọ aláṣọ ara ni. So ìgbà míì mo lè lọ, ìgbà míì mo lè má lọ. But kí ló wá jẹ́ kí wọ́n á máa lọ dáadáa ni pé ọjọ́ kan à ń ṣe sóòrò lọ́wọ́ ni pásọ̀ yẹn bá sọ fún mi pé, ní alàgbà tó ní church yẹn ló bá ní pé òun rí olóńgbò kan tó jáde láti ibì kan ṣe pé ó dẹ̀ ti sá wọnú mọ́tò mi lọ. Sẹ́mọ̀, èmi ò kàkún, mi ò ní olóńgbò báwo, bóyá olóńgbò kan. Ah, wọ́n ní àwọn rí. So a dẹ̀ wá gbogbo ara mọ́tò, a rí olóńgbò kankan. Èmi ò kàkún. Bó ṣe di 5 báyìí, àwọn tí mo bí wá sí church, mo ṣe já wọn lẹ̀ báyìí, mo kàn lóòdù Òyìnbó lọ ni. Mo ṣe ń bọ̀ látòyìnbó lọ́jọ́ náà, mo ṣe dé sáìdì Adékúnlé, bẹ́ẹ̀ ni mo kàn rí olóńgbò kan tó kàn sáré jáde sẹ́nu mọ́tò mi ni. Bó ṣe jáde báyìí, mọ́tò mi dẹ̀ tẹ́ pa po. Mo ṣe pa olóńgbò yẹn báyìí, ah, mo ṣe rìfáàsì ni, mo ṣe páàkì ni pé ẹ́ olóńgbò tí pásọ̀ yìí sọ pé àwọn ríre. Mo dẹ̀ gbé olóńgbò yẹn, mo gbé sínú polybag, mo ṣe gbé lọ sí church yẹn nìyẹn. So láti gbà yẹn báyìí, ọkàn mi wà kó church yẹn mọ́, pé n tẹ́ni sọ pé òun rí tí ò tí pé 3 hours tó dẹ̀ rí báyìí, á jẹ́ pé Ọlọ́run wà níbí. So bí mo ṣe di èrò church yẹn nìyẹn. Yes, sir.
Nígbà tẹ́ wá di èrò ṣọ́ọ̀ṣì yìí, ṣé ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ ìlànà tọ́lọ́run bẹ̀ ni, àbáwo ni ẹ ṣe àpàdé ẹni tí ó ń jíṣẹ́
Mo fi ara mi jìn torí life mi ni pé tí n bá ń bá èèyàn rìn báyìí, màá máa bá rìn lọ tọkàntọkàn ni. So ìgbà tí mo ti rí i pé ah, ẹni yóò ó jẹ́ èèyàn mímọ́ báyìí o, so mi wà tiẹ̀ wá kó church mọ́. Nígbà tó tiẹ̀ wá yá gan lórí pé mi kò tiẹ̀ wá lọ lé mọ́, tí bá ti ń bọ̀ láti ibi iṣẹ́ church ni, tí bá ti ń bọ̀ láti ibi iṣẹ́ church ni. So láti bẹ̀ lọ, ó wá di pé àwọn náà wá ń bá mi sọ̀rọ̀ Ọlọ́run, ń bá mi sọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà tó wá yá, nǹkan tó wá dàrú fún mi tán pátápátá ni wọ́n á sọ fún mi pé ìjìyà ìpè ní o.
Rárá sir. So question tí fẹ́ béèrè méjì ni mo máa ń jẹ́ máa pápọ̀ sójú kan. Church yẹn ó ní ẹ̀rí ń bẹ láti wípé evidence, nǹkan tí wọ́n lè tọ́ka sí ó ń ṣẹlẹ̀ níbí báyìí.
Bẹ́ẹ̀ni.
Kí ni ó mú orúkọ yẹn wá, ẹ̀rí ń bẹ? Ìyẹn alákọ̀ọ́kọ́. Dé ní kúkúrú, pẹ̀lú nǹkan tójú yín ti rí, pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń ṣe, ní kúkúrú, báwo lè ọ̀rọ̀ wo lẹ lè sọ fẹ́ni tí ò ní gbàgbọ́ nínú Ọlọ́run pọ́lọ́run wà?
Number one, ọ̀rọ̀ tí mo lè sọ. Yes sir.
Kí ló lè fi kún, because ẹ̀rí ń bẹ fún àwọn tá a mọ oríṣiríṣi ìjọ, wọ́n máa sọ pé ẹ̀rí Kérúbù and Séráfù sí ànẹ́sì ni.
Ok, nìyẹn máa ń rò. Yeah.
Kí ni ó?
Yeah. Ah, ẹ ṣé, ẹ ṣé. Now, ṣé mọ̀ pé ìrìn àjò ẹ̀dá olúkúlùkù, Ọlọ́run ti yẹn ẹn gbogbo n tó fẹ́ yàn lára wa, ó ti yàn án kó tó di kó dá wa sínú ayé. Ẹ mú gbà pé ńgbà mo wà nínú mùsùlùmí, mo sọ pé orúkọ tí mò ń jẹ́ ni Nurudeen. Nurudeen tẹ Alukurani dẹ̀ túmọ̀ Nurudeen fa pé ìmọ́lẹ̀. Nígbà tí mo dénú Kristi tí mo ṣe baptism tán, ní orúkọ mo fẹ́ máa jẹ́, mo ní mo fẹ́ máa jẹ́ Israel. Israel dẹ̀ means bàbá orílẹ̀-èdè, àbí? Now, so nígbà tí tó tún wá yá, a wá wà nínú program kan, mo ń ṣe program kan gbà yẹn, 90 days program vigil ni mo ń ṣe. À ń ṣe lọ́wọ́ lọ́jọ́ kan, bí ìkan náà pásítọ̀ tó wá náà ló bá ní pé Olúwa sọ fún òun pé kán má pè mí ní Israeli gan mọ́, kán má pè mí ní ẹ̀rí.
Pé ká máa pè mí ní Ẹ̀rí. Èmi ò dẹ̀ mọ̀ túmọ̀ nǹkan yẹn. So ló wá di pé tó gbẹ̀ bá rí mi, Ẹ̀rí, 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 Ẹ̀rí. Ìyẹn náà tó ra páàkì rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ẹ má gbàgbé o, láti Núrù dé Israẹli, ìgbà tó wá, ó tó wá di Ẹ̀rí. Now, nígbà tí ó wá di pé èmi náà wá ní ministry ti tèmi, tó gọ́ Ọlọ́run wá dẹ̀ bẹ̀rẹ̀ sí sáì farahàn, tó wá di pé eléyìí ó lẹ́rìí, eléyìí ó lẹ́rìí, eléyìí ó lẹ́rìí. Ẹ̀rí ijọ́ náà lọ́wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá fi kún pé ẹ̀rí ń bẹ. So kì í ṣe pé mi ni mo sọra mi lórúkọ yẹn, ìránṣẹ́ Ọlọ́run ló pè mí lórúkọ yẹn. Bọ̀ ní gbogbo nǹkan tí àwọn èèyàn wá ń rí pé, ah, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ìrìn àjò yìí náà wá sọ di Ẹ̀rí ń bẹ. Now, bàbá orílẹ̀-èdè tuntun wá kún náà, èmi náà kọ́ ni mo fi kún. Because bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìn, ní gbogbo àgbáyé lónìí, ní gbogbo àgbáyé lónìí, kò síbi tí wọ́n ti lo omi ẹ̀rí ń bẹ, tí wọ́n ti lo omi ẹ̀rí. Kò sí, kò sí ní gbogbo àgbáyé lónìí. So bàbá Israel ìgbà náà, òun náà tún wá ẹsẹ̀ wá farahàn báyìí nísìn, miss bàbá orílẹ̀-èdè. Ẹnìkan náà lọ́kàn dẹ̀ sọ́njọ́ kan pé, ah, kò tiẹ̀ sí pé ní gbogbo àgbáyé lónìí o, kò síbi tí wọ́n ti sọ nípa ẹ̀rí, wítì pé, ah, bàbá orílẹ̀-èdè ni bàbá yìí. So bí bàbá orílẹ̀-èdè yẹn náà tún ṣe wọ̀ nìyẹn. So àwọn èèyàn ló fún mi láti ohùn Ọlọ́run, kò sí pé bóyá èmi ni mo sọra mi bẹ́ẹ̀.
Mo bá kọ̀kọ́ lẹ́nu yín.
Yeah.
Ìgbà tẹ́ kúrò ní Islam.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàhálà ló gbé kúrò? Àbí ẹ̀rí kan tẹ̀ wọ́n bẹ̀?
Ah, n tó gbé mi kúrò nínú Islam, mo ti sọ nǹkan tó gbé mi kúrò nínú Islam kó tó di pé ẹ̀yin dé, nítorí pé ẹ̀sìn yẹn mo ń ṣe táwọn ẹ̀dẹ̀ ti mọ̀ mí ń bẹ̀ dáadáa, mo máa ń ṣe àsìkiri dáadáa. Ṣùgbọ́n ńgbà tí wàhálà tí mo kúrò níbi tí mò ń gbé, tí mi ò lè ráàyè kírun mọ́, ibi mo padà bára mi, so mi ò lè ráàyè kírun mọ́, mo fi gbàgbé mùsùlùmí. Mo sì ń jẹ́ ìrìn àjò mùsùlùmí náà bọ̀, mi ò deep nínú ẹ̀ mọ́. Bí mo dẹ̀ sí wa tí n bá ń ṣe nǹkan, mo máa ń deep nínú ẹ̀. Iṣẹ́ ìrànṣẹ́ tẹ̀ ń wé mi fi bá yàn ṣeré. Ìgbà mo wà mùsùlùmí náà, kò sẹ́ni tó lè fi bá mi ṣeré títí di àkókò yìí.
Kì í ṣe pé ẹ lòdì sí ẹ̀sìn Islam.
Ah, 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 no. Gbogbo family mi mùsùlùmí ni wọ́n títí dàkókò yìí.
Àwọn circumstances ló gbé yín kúrò ní.
Bẹ́ẹ̀ ni sà, àmì ò lòdì sí mùsùlùmí o. Yeah.
Ẹ sọ̀rọ̀ nípa ẹ̀rí, omi ẹ̀rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, kí ni ó fa omi ẹ̀rí? Báwo ni omi ẹ̀rí ṣe bẹ̀rẹ̀?
Ẹ ṣé.
Ẹ láti kún sà, àwọn tẹ́wá ẹni káàkiri àgbáyé ni wọ́n ti ń lo omi yìí.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe fi ṣọwọ́ sí wọn káàkiri àgbáyé?
God bless you, sir. I like that. Now, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tẹ̀yìn. Ṣé ẹ rí omi yẹn? Ní ọjọ́ kan mo dé látòrí òkè Ẹ̀rìmọ̀, torí mo máa ń lọ orí òkè mi nìyẹn. Mo wá dé, mo kàn announce fún ọmọ ìjọ, mo ní, ẹ wo omi yìí o, omi mo wá pọ́n sínú ike kan, ike white lọ́jọ́ náà pé mo ti fago sórí rẹ o. Bínú bá run yín, orí ń fọ́ yín, gbogbo tẹ́ ẹ wá máa bu omi kẹ́ máa lò ó. Lọ́mọ ìjọ, wọ́n kàn fi gbígbọ́ ṣaláìgbọ́, ẹnìkan kò tiẹ̀ dá mi lóhùn. Ìgbà bí ọ̀sẹ̀ bíi 2 mo tún débi omi yẹn, omi yẹn ò tiẹ̀ sóò pẹ́ nìkan kan bù. Bóyá wọn like ẹ ni. Now, nígbà tí ọ̀rọ̀ omi ẹ̀rí tó wá jáde sí gbogbo àgbáyé wá ṣẹlẹ̀, náà wá ṣẹ̀ṣẹ̀ wá ń mọ rírì omi ìgbà náà. Mo kàn sùn lọ́jọ́ kan, mo kàn sọ, mo ní mo rí ọ̀pá kan lọ́wọ́ mi ò, mo lè sọ fún gbogbo àwọn èèyàn nìyẹn o. Mo dẹ̀ na ọ̀pá yẹn síwájú báyìí, mo ní mo rí omi tó ń tú jáde o. Mo ní Olúwa dẹ̀ sọ fún mi pé omi yìí yóò lọ sí gbogbo àgbáyé láti lọ máa ṣe wòsàn káàkiri. Mo sọ sórí kíní program, live program mi lọ́jọ́ náà. Ọ̀sẹ̀ tó mo ní, a wá gbé ìpàdé kan kalẹ̀, a máa ń pè ní Sátidé Agbára. Irú Sátidé tí ń bọ̀ sí ní program Sátidé Agbára. By this time àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa wọ́ bọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà. So ibẹ̀ yẹn láti wá bẹ̀rẹ̀ omi yẹn, láti bẹ̀rẹ̀ omi ẹ̀rí yẹn. Kí ló wá jẹ́ kó jáde sí gbogbo àgbáyé ni pé nígbà tẹ́yìn bá lò, tẹ́ bá rọ́wọ́ Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀yin náà ti pe àwọn èèyàn yìí pé, "Ah, wọ́n máa fún mi lómi kan, tàbí wọ́n fún mi ní program kan, ẹ̀yin náà gbọ́." Tẹ́ni náà bá tún ti gbọ́, ìyẹn náà ní èé. So bómi yẹn ṣe ń lọ káàkiri nìyẹn. Now, ẹ wá béèrè pé báwo la ṣe ń fi ń sọwọ́ sí wọn. Thank you very much. Tó fi káàkiri gbogbo àgbáyé. Now, ibi tí Olúwa parí iṣẹ́ omi yẹn dé sí ọwọ́ mi, omi, ẹ wo omi tẹ́ ń wò yẹn, ike omi tẹ́ ń wò yẹn, òun ni ike omi ẹ̀rí táwa ń ṣe níbí. Bọ́ Ọlọ́run wàá fi yẹn ṣe fún wa. Mo ní program kan tí mo máa ń ṣe ní everyday, WhatsApp program ni, WhatsApp program ni. At least WhatsApp program mi ń lọ bí 1 hour 30 minutes. Àwọn ará diaspora, bó ṣe jẹ́ 1 hour 30 minutes tó, wọ́n á gbọ́, wọ́n á gbọ́. Ibẹ̀ yẹn la ti máa ń ṣe omi ẹ̀rí yẹn every Saturday. Ẹ gbé omi kalẹ̀ lọ́dọ̀ tiyín.
Nílé kálukú lọ́hùn.
Nílé kálukú, kò sí nǹkan tó kà wá, àwọn ò ní débẹ̀. Mọ́mi ó dẹ̀, á dẹ̀ sí Bíbélì, Sáàmù náà la máa kà.
Àwọn ó dẹ̀ ka Bíbélì yẹn, wọ́n bá ti kà sínú fóònù, tá a bá ti send ẹ̀ sí gbogbo àgbáyé, olúkúlùkù ó dẹ̀ sí omi yẹn. Ọwọ́ á jẹ gbèsè ní o, omi yẹn ready láti bọ́ ọ san. Ṣọ́ọ̀bù rí ọ̀tajà, ó ready láti bọ́ ọ ṣe. Kò sí ń tán lómi ẹ̀rí fún tí mo sì ní proof tó pọ̀ bí tó yẹ pé tí n bá bẹ̀rẹ̀ rẹ̀ sí ẹ̀ ní rí nǹkan kan mi sí mọ́.
Ẹni tó wóyún tó ń wọ́ ọmọ ńkọ́?
Àná náà mo sọ, mo ní àwọn proof tó pọ̀ bí. Program yìí ó wá olótún wá ń bí ẹ̀rí tó fi di pé ẹ̀rí yẹn tó wá ń lọ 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 lọ, torí every day, every day, ó kéré jù, a máa play testimony for 30 minutes. Every day a play testimony for 30 minutes lórí ọ̀rọ̀ omi ẹ̀rí náà ni. The funnest ni pé tẹ́ bá fomi ẹ̀rí ìfọrùn yín, ẹ ti san gbèsè. Bẹ́ẹ̀ ni sà, tí ọjà ọ̀bà tí ṣọ́ọ̀bù bá da tó ya òkúta pátápátá, ẹ kàn mú omi ẹ̀rí yẹn, ẹ fi fọ ṣọ́ọ̀bù yín láti ìta wọlé ni o. Ẹ má fọ láti inú ilé lọ ta o, ẹ fọ láti ìta wọlé báyìí, ṣọ́ọ̀bù yẹn ti dìde. Ẹ̀yin lẹ́dẹ̀ sí omi lọ́dọ̀ yín, èmi ò débẹ̀ o. Tiwa ni pé kákàká sáàmù sínú omi fún yín, ẹ̀yin lẹ́sẹ̀.
Ẹni tá a wá ka sáàmù fún tó lomi tó rẹ́rìí ló ń san, ọ̀fẹ́ ló bá dé.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni. Ọ̀fẹ́ ni o. The funnest thing bíi tí Olúwa kìlọ̀ fún mi dé lórí ọ̀rọ̀ mi pé sóun fẹ́, ṣé mo fẹ́ kún ọmọ lò mí lọ lórí omi? Mo ní bẹ́ẹ̀ ni sà. Ó ní èló ni mo fẹ́ máa gbà lórí omi?
Ọlọ́run béèrè lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni, nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ nígbà yẹn kẹ̀dẹ̀ lélẹ́yìí, a máa ń lọ ra omi yẹn ni. So mo á ní pé ₦100 náà ń ta omi, ₦100 náà ni màá máa ta.
Ìyẹn bottle water.
Bottle water ìyẹn táwa ń tàn bí kìí ṣe nǹkan ṣe lọ́dọ̀ wọn o. Ó ní mo ní ₦100, ó ní ₦100. Mo ní ẹ̀hẹ́. Òní tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, ọwọ́ òun ti wà ń bẹ̀. Ó ní ṣùgbọ́n kí n má gbàgbé májẹ̀mú o, kí n má gbàgbé àdéhùn o. Ẹ̀sà nísìnyí wọ́n ti ń ta bottle water omi ní 200, àwọn ò gbọ́dọ̀ change ẹ̀, it's ₦100.
Náà lẹ ṣe ń tà.
Ó náà la sì ń tà sà. Ẹ wá mọ funny thing sà, nígbà táwa rí i pé.